Ẹ wo àwọn àfáà wèrè ní time Christmas. Ẹ wo orú nǹkan tí wọ́n ń debate níta gbangba. Ẹ wo àwọn debate tí wọ́n ń participate in, debate tí wọ́n ń carry out, debate tí ò make sense. Ẹ má jẹ rice Kristẹni, ẹ má mu ọtí, ẹ má mu omi Kristẹni, ẹ má ṣe kinní kan Kristẹni. Kí àwọn grown up men wọ́n dẹ̀ máa discuss irú nǹkan bẹ́ẹ̀. Ṣó make sense to anybody? Ṣó make sense to anybody? But àwọn ń fẹ́ àwọn Kristẹni ní fún sin o. Wọ́n ń sọ̀rọ̀ àwọn Kristẹni ní ọdún Kristẹni ń sin o. Tó bá dìgbà tí Kristẹni náà fẹ́ pay wọn back, you will see them, they will be crying. They should go and write down today's date. Tí ó bá dìgbà táwọn náà bá fẹ́ ṣe ọdún tiwọn, Christians will pay them back. I'm not supporting Christians against anybody because they are all the same. Gbogbo wọn nǹkan kan náà ni. Bá a ṣe sọ̀rọ̀ Christian ní sẹ́rí bí gbogbo wọn ṣe já lọ. So a tún tẹnubọ àwọn tí Muslim kí gbogbo yín tún já lọ. Ẹ̀yin Muslim tẹ́ bá wà ń bẹ, àwọn òjì sọ̀rọ̀. We will still talk our own. You Muslims, in that Yoruba land, go and write this, go and write today's date down. You have insulted the Christian during the Christmas time. When is your own time, the Christians will begin to insult you too. Wọ́n máa bú yín, wọ́n máa pa ìtàn fún yín. So don't cry when the time comes. Cry cry babies ní yín. Tẹ́ bá ti kọ́kọ́ ṣe nǹkan fún yàn, tó bá wá ń pè yín back, ẹ máa sunkún pé wọ́n fẹ́ pa ìsìláàmù rẹ ni, wọ́n fẹ́ bà ayé ìsìláàmù jẹ́ ni, àwọn ọ̀tá ìsìláàmù. But ẹ̀ ń ṣe tí yín sìn, ẹ̀ mọ̀ pé ọ̀tá Christians níyìn o. Ẹ̀ ń ṣe tí ọlọ́dún ṣọdún ẹ̀, wọ́n ò pè yín sí o. Ọdún ọlọ́dún lẹ wá ń debate kùrù lórí Facebook. Ọlọ́run yọ yín pé mi ò sí around ní lásìkò yẹn. Ọdún ọlọ́dún lẹ wá ń debate kùrù lórí Facebook, àsìfì pé wọ́n gba owó lọ́wọ́ yín láti fi ra chicken. Ẹ wá ń pariwo chicken lórí Facebook. Ṣé chicken nìkan? Ṣé ẹ rí Christians tí wọ́n tó ń pa màálù fi ṣe ọdún Christian? Ẹ rí Christian tó ń ṣọdún màálù, I mean, tí wọ́n pa màálù fi ṣọdún Christmas? Ẹ rí? Ẹ kàn dẹ̀ believe pé they all celebrate Christmas with a chicken. Go and write today's date down. They will pay you back because you know how to attack people when they are doing their own things. So when they want to attack you, don't cry, yo. Don't cry because they will pay you back. They will pay you back. Ẹ̀yin aláìníròrí. Ẹ ní nǹkan míì tẹ́ lè fi Quran yín ṣe. Ẹ kò sí nǹkan míì tẹ́ lè rí sọ fáwọn èèyàn nínú Quran yín yẹn. Lórí oníṣẹ̀ṣe ń sìn ọkàn yín, because a ti tú àṣírí yín gidi, a ti tú àṣírí yín lóríṣiríṣi. Ó ti hàn sójú everybody pé gbogbo wa, àwọn ẹlẹ́bọ, àwọn ni wọ́n ń fèèyàn ṣẹbọ. Àá tún wá play fídíò tí mo play yẹn níbi tí wọ́n ti ń ta ẹran èèyàn, wọ́n ti ń ta egungun èèyàn, tí wọ́n ti ń ta egungun èèyàn openly ní ìlú àwọn tẹ́tíkú ẹ̀sìn burúkú yìí wá. Mr. Oladipupo Azeez is not all the Afars in Yoruba land that supported their narratives. Why will they? Ṣebí ṣé wọn kì í ní kákọ́ọ̀sì ibi tó ti ń pàdé ni? Ṣé àwọn àgbààgbà wọn ò lè sọ fún wọn ní pé àwọn ò fẹ́ gbọ́ irú story, àwọn ò fẹ́ gbọ́ irú narratives yẹn? So they cannot be boboing us. They cannot be boboing us. Some will come out and criticize it. Some will come out and support it. But meanwhile, nǹkan tí wọ́n ti jọ accept pé bá ṣe máa ṣe rèé, ẹ̀yin group yìí, ẹ̀yin ẹ jáde kẹ́ bá jí wọn. Ìwọ group yìí, ẹ̀yin náà ẹ jáde kẹ́ ṣe bíi pé nǹkan tí wọ́n ṣe nìyẹn. Nǹkan tó ń ṣe nìyẹn. The recognized ones. The recognized, okay, Labibu Lagbaj kò support nǹkan tó ń sọ yẹn. There is also this one, Jackman, ìyẹn náà ò support wọn. Kò yé yín? So, but some other big, big ones, wọ́n support wọn now. Wọ́n support wọn. So they cannot be playing with our intelligence. Gbogbo wọn náà jọ mọ̀ ń pẹ̀. Ìwọ náà jọ mọ̀ ń pẹ̀. Ìwọ náà jọ mọ̀ ń pẹ̀. It is true.
It is true. It is true, sir. It is true. Why would they even discuss it or debate it at all? Kí ni tiwọn? Why would they debate it at all? Why would they debate it at all? Ṣó kàn wọ́n ni? Ṣé a ṣẹ̀ṣẹ̀ ń ṣe Christmas ní Nàìjíríà yìí everybody ń jẹun pẹ̀lú everybody ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe é ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe é ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe é ni? Jackman gan, at the end of it, what did Jackman say? Ó ní wọ́n lè jẹ oúnjẹ Kérésì, but oúnjẹ ẹlẹ́bọ ni kán má jẹ. Olórí burúkú ẹ̀ dẹ̀ ti gbàgbé wípé bàbá pé Muhammed gan alára jẹ oúnjẹ ẹbọ. Oúnjẹ ẹbọ náà fi bọ́ Muhammed dàgbà. Ó mọ̀ pé orúkọ yẹn Muhammed, orúkọ ẹbọ ni. Ó mọ̀ pé Fatima orúkọ ẹbọ ni. Ó mọ̀ pé Aisha orúkọ ẹbọ ni. Gbogbo àwọn, now they are trying to change. You know what they are trying to do? That's why I'm telling you that they all know about it. They just are pretending. Wọ́n pín wọn sí méjì ni. So because one of them still come out and say Christmas tí wọ́n ń ṣe wípé ọdún kí náà ń pè é, wípé ọdún pagans, ọdún báwọn náà ṣe máa ń pè wá yẹn náà o, ẹlẹ́bọ, wípé ọdún ẹlẹ́bọ ni, wípé Christmas tó ń ṣe pé ọdún ẹlẹ́bọ ni. Kò sọdún tí ò kí ń ṣọdún ẹlẹ́bọ. Gbogbo ọdún ayé ọdún ẹlẹ́bọ ni. Easter tí wọ́n ń ṣe, ọdún ẹlẹ́bọ ni. Iléyá tá láwọn ń ṣe, ọdún ẹlẹ́bọ ni, because Muhammadu gan alára ẹlẹ́bọ ni. Tẹ́ bá mọ̀, kò change orúkọ tí àwọn bàbá ẹ̀ fún. Ẹlẹ́bọ dẹ̀ ni bàbá ẹ̀. Bàbá ẹ̀ ló fún gbogbo àwọn ọmọ ẹ̀ lórúkọ, orúkọ ẹlẹ́bọ dẹ̀ ló fún wọn. So kí ni wèrè? Kí ló dé tí wọ́n bí yé bí àtọ́lé? We have prominent Afa who don't support their narrative. See, that narrative shouldn't come out at all. That narrative shouldn't come out at all. Because Quran gan sọ wípé tí ẹ bá ń lọ, tẹ bá ń lọ, tẹ bá ń lọ, tẹ bá ń lọ, ẹ̀yin mùsùlùmí o, tẹ bá lọ, tẹ bá fẹ́ lọ forí gbági o, tẹ wá ṣìnà o, ẹ béèrè lọ́wọ́ Kìrìsìtẹ́nì pé ń bo lọ́nà. Ṣé kò sínú Quran yìí ni? Ṣé kò sínú Quran yìí ni? Wípé tẹ bá ń ṣánko lọ o, tí ara wa fẹ́ sọ pa yín níwájú, ẹ wo inú Báíbù, kẹ gbé kẹ wọ kẹ torí pé nǹkan kan wà níbẹ̀ tó máa sọ fún yín. Ṣé kò sí níbẹ̀ ni? Ṣé kò sí níbẹ̀ ni? Habib Lagbaji, that one na prominent. Anyway, he prominent. The only prominent man that me I know in Islam is Mudiru Marikas. Is that is the that baba yẹn nìkan ní ẹ lè sọ fún mi pé ó jẹ́ àgbà inú Islam tí ma gba. Jackman is not prominent kìnìkan kìnìkan. Habibu is not prominent anything. He prominent among them lẹ́yìn Ìlọrin yẹn. But nígboro ayé ń yà yín, wọn prominent kankan.